Kẹ́ tó lọ wá, ẹnìkan bí oníkábìrì lọ pa oníkábìrì nípa olóògbé sápá.
Kò sówó, kò
Kò sówó, kò sí ogbẹ ìyẹn ń kọ́ ṣé bá ṣe bàbá lọ náà ní ó bú ẹ ojú ìṣòro kábìrì lọ́wọ́ yín.
Ìyà ìṣẹ̀lẹ̀ ń jẹ. Olúwa ti rán Messiah many times.
God has sent Messiah several times.
Àwọn èèyàn gbọ́ ọgbọ́n ni.
People are suffering because of lack of money.
Yes, Olúwa ti rán Messiah.
God is just punishing.
Ó ti rán àwọn pé lọ bá mi jà fún.
God already sent some people.
Ṣùgbọ́n àwọn èèyàn lọ tún sọ pé àta ló rán iṣẹ́.
Some people are even saying, "Who sent?"
So ó máa dé situation wíwáyé tó bá le débi bíbáyìí.
If it is so tough to a particular
Torí tí ò bá le débi bíbáyìí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò ní gbọ́n.
A lot of us, we won't become
Náà ẹ wo àwọn èèyàn tó tójú wọn là láti bíi 2019 sísìn.
So those
Ojú àwọn kan ò tí là, wọ́n sì ń pariwo wọn Nàìjíríà.
Some people are still saying one Nigeria.
Ìyá ẹ máa, èmi ń gbàdúrà pé képo wọn 5,000.
I pray that we buy a litre of fuel for
Yes. Ẹni kí ni ìdí mi ń ṣọ̀tá Nàìjíríà, mi ń ṣọ̀tá àwọn èèyàn, torí tó bá wọ 5,000, ẹ rí pé àwọn èèyàn wọ́n á jókòó sílé, ọpọlọ wọn á pé pé ẹja pín.
If we buy five see that people They will now become
Ṣùgbọ́n tí kíní yóò bá ti le, wọ́n sì máa sọ pé a lè rà, a lè rówó rà, a lè ṣe báyìí, wọ́n á sì.
We can buy.
Ṣùgbọ́n tó bá le débi pé orí wọn á pè.
So tough.
So ọ̀rọ̀ sápá yẹn, ó sì máa jù báyìí lọ.
It will still be more than I'm not joking.
Mi ṣeré o. Ebi máa pa àwọn èèyàn gan next year.
People will be so hungry next
Kì í ṣe ebi máa pa àwọn èèyàn gan.
People will be hungry next year.
Ah, ẹ̀rù máa bà àwọn èèyàn, famine bọ̀.
There will be famine.
Ọ̀rọ̀ Yorùbá Nation, tàbáníkà wò bẹ́ ṣe ń lọ, bẹ́ ṣe ń tì lọ́wájú, tì lọ sẹ́yìn.
Ok. Yorùbá Nation, ok, mo gbọ́ ẹ.
Ṣé Yorùbá Nation ṣọ́nà ni fún wa ṣá? Ṣọ́nà ni?
Bàbá, ìbéèrè ni pé ta ló so Nàìjíríà pọ̀?
Who tied Nigeria together? That's my question.
Ìjọ tí wọ́n pe orúkọ Nàìjíríà, ta lẹni tó pè?
The day they mentioned that
Ṣé ó sọ wípé ẹ̀mí Ọlọ́run pè ó pé kóun porúkọ yìí ó, east o, west o, south, yà kó ipò Nàìjíríà lolúwa sọ?
Is it the spirit of God that It is a man that gathered.
Ènìyàn ló kó pọ̀. Náà ẹ máa gbọ́n sìn, ṣé ẹ máa tó ń jẹ́ Israel?
Do you know what they call it?
Gbogbo yẹn máa pariwo, "Oh God of Israel." Israel ń jagun pẹ̀lú bọ́ báyìí.
Israel are fighting
Ó ní àwọn èèyàn pé À ń sòótọ́ fún yẹn sọ pé Israel ń jagun lọ́wọ́ fún òmìnira.
People are not wise. They are telling you the truth.
Ẹ̀yin wá sọ pé "Oh God of Israel." Nígbà tí "Oh God of Israel", Ọlọ́run Israel tẹ́ ẹ pé jagun pẹ̀lú ìbọn lọ́wọ́, ẹ tí mọ̀ kankan.
You don't know what is happening.
Fight for yourself.
Ẹ jà fúnra ara yín.
Wọ́n brainwash ní Nàìjíríà. Àwọn pásítọ̀ ń brainwash yín.
Pastors are brainwashing.
Àwọn gbogbo wọn ẹ wá pariwo pé Israel tẹ́ ẹ pariwo tí gbogbo yín lọ, ẹ máa lọ pé "Oh God of Israel" tẹ́ ẹ ṣé Ọlọ́run fi wọ́n lẹ̀? Wọ́n ìbọn wọ́n legalize ìbọn.
They legalize gun.
Ẹ wá ń pa, ẹ wá wà nílẹ̀, wá sọ pé Ọlọ́run Nàìjíríà, Ọlọ́run fún Nàìjíríà. Àná ẹ máa jà, Nàìjíríà máa túká ni.
Nigeria will fight. We have to separate.
Ẹ má jẹ́ tàn yín, ohun tó máa ṣẹlẹ̀ láti nìyẹn.
Sunday Igboho ń kọ́, kílẹ̀ ní fún?
Bàbá yẹn, mo sọ̀rọ̀ kan before kí wọ́n tó bọ́ta.
Before Sunday Igboho came out,
Mo ní mo rí wípé wọ́n máa mú wọn bínú.
I said I saw that they will make him go get angry.
Mo sọ jáde, kí ni yẹn dẹ̀ ṣẹlẹ̀.
And that thing happened.
Bàbá Sunday, ẹ má bínú sá, ẹ tí ì parí iṣẹ́.
Baba Sunday Igboho, You've not completed your work.
Iṣẹ́ sì kù.
You still have a lot of work.
Ṣùgbọ́n tí mo gbọ́ ni underground planning.
But I said you should start underground.
Sà, tó bá dé stage kan, àwọn olóṣèlú kan ló máa pè ẹ kọ́lẹ̀.
If you get to a level, Some politicians will call you.
Wọ́n máa pè é pé ṣe ready?
Are you ready to?
Torí wípé Nàìjíríà máa divide láti òkè òkun.
Because Nigeria will be separated from abroad.
Ẹ̀kan tí mo Nàìjíríà máa divide láti òkè òkun.
Divided from abroad.
Ẹni tó bá sọ pé Nàìjíríà ò divide, ẹ sọ pé kó fọmọ ẹ̀rú bọ báwọn tó kù, báwọn ọmọ tó kù ṣe ń kú, tẹ́bí ń pa wọ́n, táwọn ọmọ aláìní sọnù, tí wọ́n kidnap àwọn èèyàn, kó fọmọ tiẹ̀ náà rúbọ.
Let them use their own.
Kó wá wo bó ṣe rí.
And look at how it is.
Nígbà yẹn mọ̀ pé Nàìjíríà ti pín.
That is when they know that Nigeria We are in this country.
Nígbà ìgbà tẹ́ pé a wà lórílẹ̀‐èdè ní ìlú táwa yìí, àwọn kan ń gbádùn lórí ìjọba níbi tí constitution wọn yàtọ̀ sí ti Èkó.
In this our country. Their constitution is different from that.
Tẹ bá dé North, wọ́n ní ẹ lè gbébọn láwọn area kan.
If you get to the north, you can carry gun.
Ṣe lè ṣe bẹ́ẹ̀ Nàìjíríà? Ẹ dẹ̀ ní wọ́n Nàìjíríà nìyẹn.
Can you do that in
Àwọn kan máa pààyàn freely, wọn lọ bẹ́ẹ̀. Ṣé wọ́n Nàìjíríà nìyẹn?
Is that one Nigeria?
Sà, ẹ má jẹ́ parọ́ fún yín. Ẹni tó bá sọ pé àní Ọlọ́run mọ ohun tó ń ṣe, ó máa fi lè jẹ́ kórí àwọn èèyàn pé tẹ́ ẹ̀ bá ti jà fómìnira yín, kò síbi tẹ́ ẹ lọ.
God knows what is doing. People will come to If you don't fight for your own,
Ebi máa pa, ebi máa pa ẹ̀yin.
people will go.
Olúwa andródọ́lọ́, Ọlọ́run ti parí iṣẹ́. Má máa tẹ̀ra yín jáde. Ó lò ẹ̀ kẹ́ ẹ̀ ka Genesis ni ó lọ́jọ́ kejì òun sì sinmi.
He said it's a second.
Iṣẹ́ wo ló tún fẹ́ bẹ̀rẹ̀?
He rested.
Ọ̀nà Ọlọ́run ló máa bá yín túnṣe. Kí lọ́lọ́run fẹ́ túnṣe? Orí òyìnbó pé ó ní pé mo fẹ́ kí àwọn èèyàn mi gbádùn. Ó dẹ̀ mú igi, ó mú gbogbo ẹ̀, ó ní òkè, ẹ jẹ́ kí n jẹ́ kọ̀nà dà.
He said, let me.
Ẹ̀jọ̀ sọ́nà Ọlọ́run ló bá wọn ṣe.
Is it God that?
Sọ́nà ló bá wọn ṣe.
No.
Ẹ wá sọ pé kọ́nà wá sọ̀kalẹ̀. Ẹ ń tọ́ra yín kó wá ṣe Indomie àti rice fún yín, kó wá gbé síwájú yín. Ebi máa pa yín dànù.
People will die of hunger.
Any question?
Tó ní ọṣẹ.
Yorùbá nation máa wáyé tó bá yá, ẹ má tọ́ra yín.
Bọ̀sẹ̀ Olóyè Ìgbòho, ṣé ó láǹfààní àti wá sí Nàìjíríà ń bí àbí ibi tó wà náà ní kó dúró sí?
Yabina kafasa káàdì makasa màlẹ́kà yẹn ṣe báyìí.
Kó má wà á.
Láyé, màlẹ́kà yẹn ṣe báyìí.
Not come.
Ó ní rárá, ó nítorí pé wọn ò tí padà lẹ́yìn ẹ̀.
They have not disease from.
Àní Nàìjíríà máa pín látòkè òkun sẹ́ẹ̀.
Nigeria will divide from abroad.
Ẹ tí gbà mí gbọ́.
Ọdún wo làwọn ń wò? Ọdún wo làwọn
Mi ò tó wọn fún mi lọ́dún.
They didn't give me the year.
Bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ mi times 100.
If you ask me 100 times, this is a spiritual church.
Sà ìjọ ẹ̀mí lélẹ́yìn. Oh, wọn fún mi ní ọdún, ṣùgbọ́n Ọlọ́run mọ tó ń ṣe. Ó máa sún ọkàn àwọn èèyàn yẹn lé bíi ti Fáráò.
People's heart
Àwọn èèyàn máa, ojú àwọn èèyàn máa wá là. And now we want to come out from Egypt.
Báyìí àfẹ́jáde.
Torí àwọn kan sọ pé wọ́n Nàìjíríà ebi ò tí ì pa wọn ni.
Some people are still saying one They are not hungry yet.
So tó ṣẹlẹ̀ ní.
That is it.
God bless you.
Àmín.